Àwọn tó wọ́n sọ pé ẹni Yorùbá òkò, ẹni Yorùbá òkò, ẹ wá gbọ́ o, ó tún ti yàtọ̀, ó ti lẹ́tíkẹ́, ó ti lẹ́tíkẹ́ o, ẹ wá gbọ́, ó lẹ́tíkẹ́. As e dey sweet us, e dey pain dem. As e dey sweet us, e dey pain dem. Yoruba group call for Yoruba nation exit. Ìyẹn náà ni o, gbogbo ẹni máa kà, máa ṣàlàyé ẹ̀ fún wa o. Ó ti ń trending lọ́wọ́lọ́wọ́, ó ti ń gbóná lọ́wọ́lọ́wọ́ ń gbòòrò báyìí, torí wípé ó dà pé nǹkan kan ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tó yẹ pé kò kàn tiẹ̀, ó ń yà mí lẹ́nu pé wọ́n mọ lẹ́nu Yorùbá òkò, ẹnu Yorùbá òkò, ṣùgbọ́n ilé tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ó ti lágbára o. Ẹnu Yorùbá ti kò o, torí àwọn Yorùbá group wọ́n jáde tán, wọ́n lé ní 130 groups tó ṣèpàdé. Wọ́n ní sẹ́ẹ̀ tí Àtíkù bá sì continue wípé òun fẹ́ mọ threatening Aṣíwájú Bọ́lá Ahmed tí èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, gbogbo ẹ̀ náà rèé o, authentic, legit, ń ka gbogbo ẹ̀ fún wa, ìwé ìròyìn ló gbé pátápátá, wípé tí Àtíkù bá sọ pé òun ó sì mọ threatening ọmọ wa o, tí ṣe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wípé àwọn gan ṣe tán láti pín. Ẹ̀yin náà ṣe hà, wọ́n láwọn gan ṣe tán láti pín. Wọ́n nítorí wípé gbà tán ṣe tiwọn táwọn ń kówó jẹ tẹ́ pé ẹ wo iye àwọn leaders tó ti rule. Máa ka gbogbo ẹ̀ fún ẹ mọ́bìnrin ẹjọ́ ìgẹ̀jẹ̀ ìkẹjì sáré ṣàlàyé ẹ̀ dáadáa díẹ̀ náà ni. Wọ́n nígbà táwọn náà ń rule, tí wọ́n ń kó nǹkan jẹ tán kó, wọ́n ní Buhari gbà tó fẹ́ lọ kọ̀sẹ̀ 2, ó tún yáwó, kọ̀sẹ̀ tó ń yáwó, kí ló fowó ọ̀hún sí? Ó padà páyín náà ni. Wípé ó wá fẹ́ mọ̀ threatening ọmọ àwọn, wípé ọmọ àwọn wà lórí oyè, ó ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ àkọ́kọ́ tí ń ṣe gan ẹ̀ tí ìjó ṣe délẹ̀, ó fẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe alákọ̀ọ́kọ́ tán kó tún ṣe lẹ́ẹ̀kejì. Ẹ̀ wá ní rárá o, ẹ̀ ń gbógun tì, ẹ̀ ń yan lobby firm. Ìyẹn làwọn yẹn wá jáde tán pé wá o, Yorùbá tẹ́ ẹ máa ń rò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kọ́ lọ́rọ̀ tó wà ńlẹ̀ báyìí, pé Yorùbá gan ti já sí i, àwọn gan ti ready, pé àwọn náà ò dẹ̀ ní ready, àwọn ò ní lajú àwọn ẹlẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀ kó jẹ́ wípé ẹ wà máa fi ìlọkulọ̀, ẹ máa fi rẹ́ wọn lára bẹ́ẹ̀ ni pé Yorùbá àwa jẹ́ second class citizen, ẹ̀yin ni first citizen, pé kò sí ní tó jọ o. Bí mo ṣe rí ròyìn yìí, mo ní tó inú mi dùn. Ẹ ti mọ̀ pé tó bá ti jọ mọ́rọ̀ ilẹ̀ Yorùbá, inú tèmi á máa dùn. Ìtínú mi fi dùn ní wípé yes, àwọn èèyàn ti ń get bó ṣe ń lọ báyìí. Bàbá Akíntóyè tó máa sọ pé Yorùbá nation we want, we want freedom, we want this. Ṣe é rí wípé kíní kan bí ọmọ lẹ̀, ó ti bí nǹkan ní báyìí. Mo máa ń sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ken Saro Wiwa sì sọ, wọ́n sẹ́ ti pọ̀ jù, sáré máa sáré máa sọ, sáré máa sọ. Ó dẹ̀ ẹ̀jẹ̀ sáré kà, ẹ̀jẹ̀ sáré kà tọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tí ń flash mi lórí WhatsApp pé àìsàn wọ́n fi wá sí suspense. Now the Cable News, mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀. Washington lobby cannot manufacture a criminal conviction. Ìyẹn ó jẹ́ ti láti Cable News ni wọ́n sọ. Wọ́n ní decision by Atiku Abubakar Washington based lobbying firm Von Batten Montague York, that is LC, to circulate decade-old United Department of Justice record relating to President Bola Ahmed Tinubu forfeiture case to officials in the Trump administration, member of Congress, and senior Congress staff reflects political desperation rather than legal substance. It is an expensive public relation exercise designed to generate headlines, not to establish any new evidence against Nigerian president. That's from Cable News. Ẹ̀jẹ̀ tí wàá mọ̀ tẹ̀. Atiku hire US lobbying firm, submit Tinubu forfeiture record to Trump administration, Congress. That is Atiku Abubakar. Òun rèé, torí gbà tí n bá bẹ̀rẹ̀ sí ní kà, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé àìsàn ìgbólẹ̀ tí wọ́n ń get àwọn news yín yẹn, gbogbo ẹ̀ ló wà ní pépà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ka news náà ni. Kí ló Àtíkù sọ ń bẹ̀? Ẹ jẹ́ sáré ṣàlàyé ẹ̀ dáadáa, torí nǹkan tó sọ ni wípé àwọn nǹkan kan wà tá síwájú ti ṣe tẹ́lẹ̀, pé òun fẹ́ kí US báwọn wú jáde. Kí dẹ̀ nìdí tó ṣe ní kán wú jáde ni wípé òun ò fẹ́ kí aṣíwájú tún contest lẹ́lẹ́ẹ̀kejì mọ́. Ìdẹ́sọ̀ nìkan ló ń ṣiṣẹ́ yẹn o. Gbogbo àwọn North náà jọ pawọ́pọ̀ tí wọ́n sọ wípé kí làwọn lè ṣe o táwọn fi lè gbógun ti ààrẹ yìí, tí ààrẹ ò fi ní lọ lẹ́ẹ̀kan sí mọ́. Ìyẹn ni gbogbo nǹkan tí wọ́n kó jọ papọ̀, tí wọ́n ṣàjọ papọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn wo nǹkan tí The Cable News sọ yẹn, wípé gbogbo nǹkan tó ń sọ yìí, wọ́n kàn fẹ́ fi mọ́ make headlines ni. Àwọn North yìí náà, Àtíkù tẹ́ ń sọ yìí, òun náà láwọn case kan o Tó yẹ kó jẹ́ o, gbogbo àwọn privatization, everything under rẹ̀ náà ni dc àníná, kò síná, kò sí anything. Àwọn company go, àwọn fún gbogbo àwọn kìnìyẹn go function. Gbogbo ẹ̀ làwọn ọmọ Yorùbá náà wá sàpapọ̀ pé tó ó tó gẹ́ alùbàtà ẹ̀dárin. Tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ frustrate bàbá Tinubu, ọmọ olódòdè, àwọn gan ready láti exit Nàìjíríà. Àwọn gan tiẹ̀ ṣe Nàìjíríà mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn North ṣe mọ̀ pé àwọn náà wọ́n ń but nísìnyí wọ́n ti rí i pé Yorùbá ó ti lágbára báyìí. Yorùbá ti ẹnu Yorùbá kò. Ẹ jẹ́ nǹkan news yẹn fún akẹ́ gbọ́. Ẹ má bínú, mo sọ pé ṣókí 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 náà ni àníjọ́ máa gba time. Kí l'Àtíkù ṣe? Ẹ jẹ́ n kọ́kọ́ mú yẹn náà. A Washington-based lobbying firm engaged by former Vice President Atiku Abubakar says it has begun sharing documents related to a long-running United Forfeiture case involving President Bola Ahmed Tinubu with officials of Donald Trump administration, members of Congress and Congress staff. The firm, Von Batten Montague in New York, disclosed that it was providing record from the United States Department of Justice, that's DOJ, concerning the allegation linked to 1990, 1993 civil forfeiture proceeding involving funds connected to President Bola Ahmed Tinubu. That's on Atiku case. Now, kí wàá làwọn ọmọ Yorùbá sọ? Ìyẹn mo ní kẹ́ farabalẹ̀ torí ibi tá à ń lọ gangan nìyẹn, torí ọ̀pọ̀lọpọ̀ gbọ́dọ̀ mọ kí ló fa meeting àwọn ọmọ Yorùbá yìí, kí ló fa ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ni mo ṣe ní ká kọ́ gbọ́ àwọn side yẹn náà. Breaking: Yoruba group threatening breakaway over Atiku US lobbying campaign against Tinubu. Ẹ jẹ́ sáré wọn tẹ̀ sójú ẹ̀jẹ̀ wọn gbọ́ ẹni kó ti ń lágbára báyìí. Àwọn Yorùbá náà ti ń jí, ó ti ń lágbára. Kálukú náà ti sọ pé àáyá ni. Tẹ́ ẹ bá ti sọ pé ẹ̀ ní jẹ́ kí ààrẹ Tinubu ṣe lẹ́ẹ̀kejì, pé àwa gan ti ṣetán láti yà ṣe é rí pé ó ti lágbára báyìí. Gbogbo ìwé ìròyìn pátápátá ló ti gbẹ́jẹ́, sáré wọn kà á. A Yoruba social political group, the Yoruba Social Political Group has reportedly threatened to reconsider its political relationship with opposition figures over former Vice President Atiku Abubakar decision to retain a United States lobbying firm to advocate on the issue relating to President Bola Tinubu administration. The group, in a statement circulated on social media and reported by some local media outlets, described the lobbying effort as an attempt to internationalize Nigerian domestic political disputes. It warns that such action could deepen political division and undermine national unity. Ṣé àríkó tí ń lẹ́tìkẹ́ o? Everybody náà ti wá ń rí wá. Ṣé mo pé ọ̀rọ̀ yẹn bàbá Akíntóyè ń sọ ń jọ sí pé àwọn Haúsá yóò fẹ́ wa fún rèé. They don't want us. Let us be on our own. Everybody say, okay, bàbá Akíntóyè, wọ́n fẹ́ kí Nàìjíríà, wọ́n fẹ́ kí Nàìjíríà dá dúró, kí Nàìjíríà wà lálàáfíà. Wọ́n fẹ́ kí separation, separatist, wọ́n ní separatist ni wọ́n. But inú mi dùn pé gbogbo ọmọ Yorùbá náà ti wá rí sí pé bàbá yìí ń ṣe separatist. Orí ọ̀rọ̀ yẹn ni Buhari àti Màlàmí tó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́, tó náà ń jẹ́jọ́ lọ́wọ́lọ́wọ́, kẹ́ ẹ mọ́ wo sí Ọlọ́run ọba o. Orí case yẹn náà ni Màlàmí tán kógun jalè olóyè ọmọ Adéyẹmọ ní July 1st. Aláàbáyín ṣe mọ́, àní wàhálà yín ti pọ̀ jù, ẹ mọ́ kẹran jẹko, ẹ mọ́ pa àwọn èèyàn wa, ẹ mọ́ ṣe nǹkan kan. The development follows the report that Atiku engaged Washington-based lobbying firm, that is Von Batten Montague York, under a contract reportedly valued at $1.2 million to strengthen his engagement with U.S. policymakers ahead of 2027 political cycle. Documents filed under the U.S. Foreign Agent Registration Act indicates that the firm was retained to promote Atiku policy position and communication concerning relating to governance and democracy in Nigeria. In a recent months, the lobbying firm has publicly criticized the Tinubu administration over the issue, including insecurity, democratic governance, and electoral integrity, warning that it could encourage stronger international scrutiny, including possible sanction if condition deteriorates. Ẹ̀rí pé ó lágbára bọ̀ báyìí. According to the reported statement, the Yoruba group argued that disagreement over governance should be addressed through Nigerian democratic institutions rather than through foreign lobbying efforts. It maintained that external pressure could negatively affect the country's international image and economic interests. Neither Atiku Abubakar, neither the, okay, sorry, the Atiku Abubakar and his media team has publicly responded to the threat by the, okay, has not responded to the threat by the group. However, the previous report indicate that Atiku representative have defended the U.S. engagement as legitimate advocacy initiate aim or at preventing their view of international stakeholder. Now, the news is much. Kásáré mo explain rẹ̀ pápápá. Ken Saro-Wiwa ó sọ nǹkan kan. Ó ní you can only kill the messenger, you can't kill the message. When I saw the news, I was so happy because the reason I'm so happy is that not only it's not Baba Akintoye now that is shouting Yoruba Nation now. It's not Sunday Igboho now that is shouting Yoruba Nation now. But the people are now seeing, we are seeing ourselves as one, including the president. We have seen ourselves now as one. That's why I'm so happy. Unlike the other tribe, the Igbos, some people are against Obi. Some people support Obi. In fact, the people that support Obi, they are very few. The Igbos. And that is one thing I respect Yoruba in this tenor, in this era. They have now seen it as this is our own. They have seen it as this is our own. Like one Yoruba proverb say, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. That is why tínú mi ṣe dùn wípé àwọn èèyàn náà ń jáde. Bọ́mọ wa bá ṣe nǹkan tí ò dáa, àá pè á bá wí. Ṣùgbọ́n kárà àtàkà wa máa fi lọ́kùlọ̀ lọ wá wípé ẹ̀yin lẹ́ ń ṣe bọ̀ láti àìmọye ọjọ́ tẹ́ ti ń ṣe nígbà tẹ́yin náà ti ń ṣe yẹn, ẹ fílẹ̀, ẹ jẹ́ kó náà ṣe tiẹ̀. Tó bá dẹ̀ ṣe ti tiẹ̀, tó bá dàsìkò election, ẹ dìbò. Tẹ́ bá wọlé, fine. Tẹ́ ẹ bá dẹ̀ wọlé, fine. Òun ló wà ń bẹ̀ nìyẹn. After all, ìgbà tí Buhari náà wà ń bẹ̀, ó sọ ọdún 8 rẹ̀, ó ṣe ọdún 8. Bó tiẹ̀ jẹ́ pé he make sure he drive Nigeria backward, ó sọ ọdún 8 ẹ̀, ayé òde parẹ́. Bá Tinubu sọ pé òun fẹ́ gba contract, kò lóun fẹ́ tata, kò lóun fẹ́ tayọ̀, kò lóun fẹ́ ta anything. Torí wọn kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá tún wo fídíò yìí nísìnyí, wọ́n lè máa sọ̀rọ̀ pé àìsàn ó ti gbowó lọ́wọ́ APC ní ló ṣe rẹ̀ ló ṣe ń campaign. It's not like that o. Me, I'm speaking for my race. I'm speaking for my tribe, which is Yoruba. When I saw the news, I was so happy. But yes, people are now getting the message. We are seeing ourselves as one now. Thank God. And that is why you see the overwhelming support that everywhere, both in Kogi and everywhere, they are giving Igboho also now. In fact, Igboho is even more popular than during Yoruba Nation now because of this. We are talking about security. Everybody, we have seen ourselves as one. And this is a welcome development. In fact, kudos to all this group, kudos to everybody that have seen it now that it is time for Yoruba to fight for their rights. It is time. I'm happy to hear this. Please let me share this video. I don't want it to be long more than this. Let me share it so that all of them will see it. Where it's supposed to be. Ibi tó yẹ kó watching us.
Ẹ jọ̀ọ́, ẹ bá like, ẹ bá share, ẹ bá subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé. iSyn TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé for joining us.